The independence of the Yoruba people. Ìwọ la fi rán. Gbogbo nǹkan tó bá ní lọ́kàn láti ṣe lórí ìran Yorùbá lásìkò yìí, ṣe ni kó o lọ gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ tó bá nífẹ̀ẹ́ Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn ń pè ní Ìgbòho Òòṣà, pé fọ́nrán yìí dọ́dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tó bá ní lọ́kàn láti ṣe lórí ìran Yorùbá, lórí the independence of the Yoruba people lásìkò yìí, ṣe ni kó o lọ gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ rèé o, òun la mà tó gbédè lónìí. Gbogbo ẹ̀yin èèyàn burúkú tẹ́ ẹ fún bàbá Kọ́lá Olóòtú, tẹ́ ẹ fún wọn ní skúṣì mu, tẹ́ ẹ pè ní sóbò, gbogbo yín la máa kó. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ètò tòní. Ọ̀rọ̀ tó ń lọ. Ó bẹ́rìn dé, kò sì tún bẹ́rìn dé. Ó bẹ́rìn dé in the sense that àṣírí ń tú. Kò bẹ́rìn dé torí pé ó bà mí nínú jẹ́ pé kí ni tá à ń dẹ̀ ń rí tó ń ṣe jágajàga nílẹ̀ kóòtù òjíire yìí? Ṣé táwọn gómìnà ń ṣe fáráàlú ní ká sọ, àbí èyí táwọn ọba ń ṣe fún Sunday Igboho? Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Fọ́nrán tẹ́rí tí mo fi wọlé yẹn, ṣàdédé lẹ́nìkan send ẹ̀ sí mi o. Ó dà pé láti Amẹ́ríkà nìyá náà ti send ẹ̀. Kódà tẹ̀dú ọkàn tẹ̀dú ọkàn nìyá yìí fi ń pariwo pé bàbá gbàgede, ẹ make sure pé bá mi share fídíò yìí, ẹ make sure pé lo fídíò yìí o, ẹ make sure kẹ́ voice note yẹn ni mo kọ́ gbọ́ ló jẹ́ kí n lọ wò. Otherwise, tó bá ṣe voice note yẹn lóòótọ́, mo lè má yà sí. Mo wá ṣe sùúrù, mo gbọ́ fídíò yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Tá bá gbàgbé, láìpẹ́ yìí, bóyá bí last month or 2 months ago, ó ní Ìgbòho káàkiri ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, ládéládé, tó ń lọ dọ̀bálẹ̀ níbẹ̀ pé ẹ dáríjì mí ẹ̀yin tí ń bá sọ̀rọ̀ sọ sí. Ẹ bá ń bẹ bàbá Tinubu wípé kí wọ́n yọ orúkọ mi kúrò nínú wanted. Ṣe é rántí? Ohun tó mà yani lẹ́nu, ó ní tárákùnrin jáde tó wá sọ lẹ́yìn ọ̀rọ̀ arábìnrin ọ̀hún pé ṣẹ́ẹ̀sì mọ̀ pé òyìnbó ní out of every rumours there must be iota of truth. Kẹ́ ẹ tó rí káwọn èèyàn tó gbá ìsọkọ jáde, nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin yẹn ni. Gbogbo ò lè jẹ́ rọ́tán pátápátá. Kárákùnrin tó jáde máa sọ tí ń sọ lẹ́nu yìí, wọ́n ti sin gbẹ́rẹ́ pàkọ́ ni lòun náà fi wò pé jẹ́ ń sin olóyè Ìgbòho ní gbẹ́rẹ́ pàkọ́. Ó dùn mí pé arákùnrin tá à ń retí àti ìrí wọn pè kí wọ́n fún mi péjọ báyìí làwọn ò tún padà wá. Ìgbòho jìyà fúnlẹ̀ Yorùbá o, a lè má mọ̀ o. Bá a bá wá rí ládéládé, lóyè lóyè kankan àbí ọ̀tọ̀kùlú kan tó ń ṣàdúrà pé kọ́lọ́run ọba ó mú Ìgbòho tàbí kí Ìgbòho kó má rí gbèsè ayé rẹ̀ lò, Ọlọ́run má dájọ́ fúnrú ẹni bẹ́ẹ̀. Ládùúrú gbogbo ìyà tárákùnrin náà jẹ fún èmi àti yín, a lè má mọ̀ o, ó lè jẹ́ ìyà tó pamọ́, àmọ́ Ìgbòho jìyà. Mo rí fọ́nrán tí bàbá yìí ṣe síta, mi ò rí rí láyé mi, mi ò rí arákùnrin yìí rí, àmọ́ ohun tó sọ yìí bà mí lẹ́rù wípé ẹ sọ fún Ìgbòho pé kí Ìgbòho ṣọ́ra rẹ̀ púpọ̀, torí pé àwọn tá à ń sọ pé Imperial Majesty, àwọn tí wọ́n lò Imperial Majesty fún ó làwọn first class ọba olórí àwọn aládé. Ó ní wọ́n ń ṣọdẹ Ìgbòho o, ó ní wọ́n ń dẹ pápẹ́lẹ̀ fún, ó ní wọ́n fẹ́ mú ṣìkún.
Kí n tó ṣẹlẹ̀ sí i láyé Buhari kó tó ṣẹlẹ̀ sí i, mo rò páwọn àgbà bọ̀, wọ́n ní ìgò kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì ni. Ó ṣe wá jẹ́ kí lẹ̀ṣẹ̀ Ìgbòho gan-an? Kí ló kúkú wá le tó bẹ́ẹ̀ gan-an tó fi jẹ́ pé Ìgbòho wá di mí àjíṣu, ẹni àìjírí, ẹni àìjíkò? Kí lè po ẹ̀gúsí Ìgbòho ṣe fọmọ aráyé tó fi di tá a gbọ́dọ̀ jírí gan? Ẹ̀ṣẹ̀ wo ni Ìgbòho ṣẹ̀ tó wá le tó bẹ́ẹ̀, tó ní kálukú wá ń dẹ páńpẹ́lẹ̀ fún un bí ìgbà tí wọn bá máa dẹ̀gìrì fẹja nínú omi? Bẹ́ẹ̀ bá gbọ́ ntárákùnrin yìí sọ, ọ̀rọ̀ náà bu ó bomi sí mi lẹ́mìí, ẹ̀rù sì bà mí, àyà mi já. Àmọ́ kinní kan ni mo mọ̀ tí mo gbọ́ báyìí lẹ́nu àwọn àgbà wípé olódodo kì í kú sípò kà. Ṣùgbọ́n bí wọ́n bá ń wí, bí wọ́n bá ń wí, bàbá sọ pé àní yà sí i. Ṣe mọ̀ pé béèyàn bá fi wèrè lẹ̀, tẹ́ fòkú ìyá wèrè lẹ̀, tẹ́ fòkú ìyá ẹ̀ lẹ̀ fún wèrè, wèrè lè sùn jẹ o. Omi tá a bá sì fojú ré náà gbà míì, a máa gbé ni lọ. Yorùbá sì bọ̀, wọ́n ní òkèèrè báyìí lolójú jíjìn tí mẹ́kún sun. Ó dáa bẹ́ẹ̀, ká tètè di tiwọn mẹ́rù, ká kégbe wọn fáráyé, káwọn ọba tó ń gbìyànjú tí wọ́n ń pète pèrò aburú lórí Ìgbòho kí wọ́n gbọ́, kí wọ́n tètè mọ̀ páwọn èèyàn ti mọ̀, kí wọ́n lè dákẹ́ aburú wọn. Làwa ṣe ń pariwo ẹ̀ síta ni mo fẹ́ fi fọ́nrán yìí hàn wá. Èmi ò fẹ́ nígbàgbọ́ pé propaganda ni, mi nígbàgbọ́ bẹ́ẹ̀. Bàbá ní propaganda, bàbá sọ pé àhesọ lásán ni. Bó bá lọ jó òótọ́ ń kọ́, níbo lámọ̀ tọkùnrin yìí ti gbọ́ ohun tó ń sọ yìí? Díẹ̀ lẹ gbọ́ tẹ́lẹ̀, mo fẹ́ kí wọ́n nà ń bẹ̀ fún wa ká gbọ́ báyìí. Gbogbo abiyamọ ayé, ẹ máa bá mi fi àdúrà ran Ìgbòho lọ́wọ́, kẹ́ máa pé láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́, lálẹ́, Ìgbòho ò ní kó sí páńpẹ́ ayé. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tí bàbá yìí sọ tí mo sọ pé ó bà mí lẹ́rù. Ó yá.
The independence of the Yoruba people. Ìwọ la fi rán gbogbo ohunkóhun tó o bá ní lọ́kàn láti ṣe lórí ìran Yorùbá lásìkò yìí, ṣe ni kó o lọ gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn ń pè ní Ìgbòho Òòṣà, pé fọ́nrán yìí dọ́dọ̀ ẹ̀. Tó o bá nífẹ̀ẹ́, má pín. Bẹ́ẹ̀ ni ilẹ̀ o, Sunday, mo mà kí ẹ. Ọmọ rí bí iyán ilẹ̀ orí, farabalẹ̀ kó gbọ́ mi dáadáa o. Gbogbo ohunkóhun tó o bá ní lọ́kàn láti ṣe lórí ìran Yorùbá, lórí the independence of the Yoruba people lásìkò yìí, ṣe ni kó o lọ gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ ni, nítorí kí òmìnira ìran Yorùbá èyí tó ń jà fún kó lè ṣojú ẹ̀. Wò mí, àwọn kan ń dáná fún ẹ lọ́wọ́lọ́wọ́. Àwọn wo làwọn tó ń dáná wọ̀nyí? Àwọn tí wọ́n ń ṣe first class ọba ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ń dáná fún ẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbé gbogbo plans tó o bá ní, gbé sẹ́gbẹ̀ẹ́ kan lásìkò yìí, kọ́ má bàa rán ẹ níṣẹ́ tó òfin ní padà dé mọ́. Ìyẹn àwọn first class ọba Yorùbá ni mò ń sọ o, àwọn tí wọ́n fún ní title Imperial Majesty wọn yẹn, àwọn ni mò ń sọ̀rọ̀ nípa. Kọ́ má bàa rán ẹ níṣẹ́ tó òfin ní dé mọ́. Kọ́ Má bàa rán ẹ níṣẹ́ tá ò fi rí ẹ mọ́. Sunday, wò mí, àwọn tí mò ń sọ̀rọ̀ wọn yìí lásìkò yìí, wọn ò fẹ́ gbọ́ ohun tí wọ́n ń pè ní self determination. Ìyẹn ń lẹ̀ kóòtù òjìrì. Your primary mission nínú ayé lásìkò yìí, Sunday, òun ni láti kó àwọn ìran ẹ̀, àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọmọ Yorùbá, láti kó wọn lọ sínú òmìnira. That's the primary thing tó padà wá ṣe nínú ayé, ìyẹn lásìkò yìí. Ìwọ náà mọ̀ pé òṣè bá tó ayé, torí kò kì í ṣọmọdé nú ẹ̀dá ìwọ. Bẹ́ẹ̀ ni, ohun tó dẹ̀ padà wá ṣe yóò dẹ̀ di ṣiṣẹ́. Àgà ọba ló bá di fadiarahudi hanga hoga àrọ́bà dálí àbíṣe dáre fọdà honigada wọ́n ami nìṣẹ́ olíríà fàdí ya ògìdánbà òdìsáfàdò híàgàdẹ̀wọ̀. Bẹ́ẹ̀ ni. Ìwọ òmìnira àwọn ọmọ kóòtù òjíire kò ní ṣẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni. Lọ́lá gbogbo àwọn ẹ̀mí àìrí tí wọ́n ń jọba ní wákàtí wákàtí nínú ayé. Lọ́lá ìṣẹ̀dá àtàwà, èmi ọba Ewúlọ́mí, èmi arúgbó ọkùnrin náà tí gbogbo òrìṣà ń pè bọ̀. Bẹ́ẹ̀ ni. Yorùbá ò ní gba òmìnira lẹ́yìn ẹ̀. Iṣẹ́ tó padà wá ṣe nìyẹn. Òmìnira ìran Yorùbá, ìwọ la fi rán. Ṣùgbọ́n lásìkò yìí, lọ tọ́jú ara ẹ̀, lọ tọ́jú ara yìí, this body, this container, this avatar, lọ tọ́jú ẹ̀ sí ibì kan, lọ preserve ẹ̀, torí ara yìí náà ló máa nílò láti gbé àwọn ọmọ kóòtù òjíire wọnú òmìnira. Nítorí pé in the end, Oòduà nation, kò sígbà tí Mákù ò ní kú lọ̀rọ̀ náà, kò sígbà tí Yorùbá ò ní gba òmìnira. Ibi torílẹ̀-èdè yìí ń lọ náà nìyẹn. A ti gba ọmọ yìí ní àmọ̀ràn ní ìgbà kan rí, ìyẹn the current ààrẹ orílẹ̀-èdè yìí, Ahmed Tinubu. Níbẹ̀ la sọ fún ìpè kò sọ́nà Àbújá lórí ọ̀rọ̀ Nàìjíríà, kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe. Ibẹ̀ la ti sọ ọ̀rọ̀ náà wípé Nàìjíríà ò lè dáa. Bẹ́ẹ̀ ni, nítorí pé ohunkóhun tá a bá pilẹ̀ lórí irọ́ kì yóò dúró. Orí irọ́ ni wọ́n ti pilẹ̀ orílẹ̀-èdè yìí. Ládẹ gba ọmọ náà ní àmọ̀ràn wípé the solution to the many problems of Nigeria is disintegration, or if you like, separation. Kò sọ́nà Àbújá, kò sẹ́ni lè tún Nàìjíríà ṣe. Orí ibú wọn fi pilẹ̀ orílẹ̀-èdè yìí.
Irọ́ ni wọ́n fi pinlẹ̀ rẹ̀. Kò sígbà tí Biafra ò ní lọ́nlọ́ ẹ̀, kò sígbà tí Àrẹ̀wá tí ò ní lọ́nlọ́ tiẹ̀ náà. Ìwọ wá ní ẹni tá a fi rán ilẹ̀ kóòtù òjìrè lọ fira ẹ pamọ́ lásìkò yìí. O nílò ara yìí láti jíṣẹ́ náà. Má jẹ́ kí wọ́n pa ara náà. Amọ̀pẹ́ mi ò lè kú, wọn ò lè pa ẹ̀mí, ṣùgbọ́n ara yìí o nílò rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Sunday ilẹ̀ o, òun ló tún ń tọ̀ lásìkò yìí. Gẹ́lẹ́ tó dórí àga yìí, òun ló ti disrupt your foundation. Tó o bá ṣe àtúnṣe, eku ò lè ké bí eku o, ẹyẹ ò lè ké bí ẹyẹ o. Bẹ́ẹ̀ ni, ìwọ tó o bá nífẹ̀ẹ́ Abímbọ́lá Ọ̀wọ́adé, èyí tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, pé fọ́nrán yìí dọ́dọ̀ ẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ má pín lẹ́ o. Ọ̀wọ́adé, ó kú iṣẹ́ orí lásìkò yìí, mo kí ẹ. Orí ọ̀rọ̀ tí mo wá láti wá bá ẹ sọ, ọ̀rọ̀ bàbá sọmọ ni. Mo wù ẹ́, àánú ẹ ṣe mí, Ọ̀wọ́adé, nítorí pé ọ̀nà tó gbà ṣubú ní ìgbà kan rí, òun ló tún ń tọ̀ lásìkò yìí. Ọ̀nà tó gbà ṣubú in your immediate past life, òun ló tún ń tọ̀ in this current life. Gẹ́lẹ́ tó dórí àga yìí, òun ló ti bà ìpìlẹ̀ jẹ́, òun ló ti disrupt your foundation. Ó ti ṣe èèwọ̀, ó ti ṣe àṣìṣe. Kí ni èèwọ̀ tó ṣe? Ẹni ìtàn Ògúnwùsì, òun ni èèwọ̀ náà. Ohun tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹni ìtàn Ògúnwùsì kò ṣe máa ṣẹlẹ̀ o. Ìhà tó kọ sí ohun tó ṣe fún, irú ẹ̀ ò ṣe máa wáyé. Ó ti ṣẹlẹ̀ ní ìgbà kan rí láàrin ẹ̀yin méjèèjì. Ọ̀nà tó dẹ̀ gbà ṣubú nígbà yẹn nìyẹn. Mi ò tún fẹ́ kó o ṣe báyìí parun. Orí àga tó wà, ṣe ló yẹ kí eku máa ké bí eku fún ẹ. Láwọn tó jọba lé lórí, ṣe ló yẹ kí ẹyẹ máa ké bí ẹyẹ fún wọn. Ṣe ló yẹ kó lògbà pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ àti ìbàlẹ̀ ọkàn. Tó o bá ṣe àtúnṣe, eku ò lè ké bí eku o, ẹyẹ ò lè ké bí ẹyẹ o. Bẹ́ẹ̀ ni, wò mí, Ọba Ewúlọ́mí lórúkọ mi. Èmi ni ọba àwọn ọba. Èmi ni arúgbó ọkùnrin náà tí gbogbo òrìṣà ń pè bọ̀. Ètí arọ́ padà lé àsìkò yìí fún ìtúsílẹ̀ ọmọ ènìyàn, ìtọ́sọ́nà ọmọ ènìyàn àti fún ìdájọ́ ọmọ ènìyàn. Gbọ́ mi, ọmọ yìí, gbogbo nǹkan tó bá gbọ́ lẹ́nu mi, abọ́ nǹkan tí ń bá pera mi, ò bá rú ẹ lójú, tọ́ àwọn onílẹ̀ mo pè, àwọn wòlíì àbíkẹ́, àwọn àáfà tó gbà fún jùlọ nínú ayé, fi ojú mi hàn wọ́n. Ohun tí mo pera mi dá fún wọn, wàá bi wọ́n léèrè bóyá bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni, ó rí ẹni ìtàn Ògúnwùsì, kì í ṣe ẹni tó lè yájú sí o. Ó jù ẹ lọ o. Ọmọ tó gbé ẹ̀mí ni, ó gbé ẹ̀mí tẹ̀mítẹ̀mí, ó gbé ẹ̀mí tàṣẹ́tàṣẹ́, ó gbé ẹ̀mí tagbára tagbára, àti gbogbo àwọn ọmọ tó kù tí ń ṣe lọ́balọ́ba nílẹ̀ kóòtù òjìrè. Gbọ́ mi dáadáa, ọmọ yìí, èmi ò mọ ẹni ìtàn Ògúnwùsì rí, èmi ò mọ bàbá ńlá kó bàbá ènìyàn. Iṣẹ́ tí mo padà wá ṣe nínú ayé lásìkò yìí, òun ni mo mọ̀. Ẹni ìtàn Ògúnwùsì Èyí tí ń ṣe Ọọ̀ni of Ifẹ̀, lọ bẹ́ẹ̀. Tó o bá ṣe bẹ́ẹ̀, lẹ́kú bá ké bí eku fún ẹ, ẹyẹ ké bí ẹyẹ, lọ́mọ ènìyàn fọhùn bí ènìyàn. Wòmí ọ̀wọ́ adé, bí mo bá bá ènìyàn sọ̀rọ̀ tí ò gbọ́, kò tún sí ènìyàn nínú ayé lásìkò yìí tó lè bárú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ó gbọ́ wò. Lọ bẹ́ẹ̀ kó lè rí bí ṣe àṣeyọrí, kó lè ṣe àṣeyege. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní má fòkó mi dáná mọ́, ìjọ kan là ń ṣòfin. Àfi ká ṣòfin fáwọn àgbààgbà yìí wípé ó ti tó bẹ́ẹ̀ o, ó tó gẹ́. Ìtẹ́ gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá tó gẹ́. Ṣẹ̀gbọ́n tarákùnrin yẹn sọ, bá a bá nírọ́ ni, tó bá jóòtọ́ ńkọ́, kí ni ká ṣe? Ó ní gbogbo tó ń jẹ́ Yorùbá Nation, ó ní kí Ìgbòho tiẹ̀ sì gbé sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ yìí ná, kó má tiẹ̀ sọ ohun tó jọmọ́ bẹ́ẹ̀ for now, torí pé wọ́n dègèrè, wọ́n fẹ́ mú ẹja, wọ́n dẹ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ràn. Ọlọ́run ò ní fún wọn mú. Enough is enough, gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe ń sọ, ó ti tó bẹ́ẹ̀. Ìyà jẹ ọmọdé, ìyà jàgbà, oníkálukú rí. Ìgbòho kan ṣoṣo tá a dẹ̀ tún jàjà rí nílẹ̀ kóòtù òjìrè, ká wá gbọ́ páwọn ọba kan. Arákùnrin yìí ò dárúkọ ọba kankan, ṣùgbọ́n àwọn ọba tó jẹ́ wọn mọ̀ra wọn. Èmi ò mọ ọba tó jẹ́ o. Mo rí fídíò yìí ni, kò sọ ọba tó jẹ́ ńbẹ̀. Tó bá jóòtọ́ ni bàbá nírọ́, tó bá lọ jóòtọ́, bọ́ba kọ́ba kan bá bá wọn pààrà pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n plan láti gbé Ìgbòho, tí wọ́n plan láti pa, tàbí wọ́n plan láti jù síbì kan, orí ọmọdé, orí àgbà, orí ọkùnrin, orí obìnrin tó ń ṣẹ̀mí nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè, orí wa dájọ́ fún ẹni bẹ́ẹ̀. Ẹ̀rá bàṣà ká nílẹ̀ ẹjọ́ kejì mọ́ba ni, gbogbo ẹ̀mí tó kọ sílẹ̀ ní ìbápa. Àmọ́ lọ́hún pa òun kó tó tójọ́ náà. Bọ́lọ́ ń ṣe máa ṣèdájọ́ fún gbogbo ọba kọ́ba tó bá bá wọn parapọ̀ ńkọ̀rọ̀ tó lòun máa pa Ìgbòho nìyẹn. Àwọn tá a pè lólórí wa nílẹ̀ kóòtù òjìrè, àwọn gan fúnra wọn náà tún ní wá lára. Níbi ẹnujọ́ mẹ́ta yìí ni mo rí àwọn ará Ìbàdàn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń pariwo, tí wọ́n ó ti lè débi pé kódà àwọn tó jẹ́ mùsùlùmí inú wọn, àárín títì ni wọ́n ti kírun, táwọn Christian ṣọ́ wọn àtàwọn oníṣẹ̀ṣe. Àwọn ni wọ́n barricade táwọn mùsùlùmí fi kírun. Ṣé rántí bó ti ṣe bẹ́ẹ̀ rí láyé Ọbásanjọ́, bóyá láyé Goodluck, nígbà tí Goodluck fowó képo ńjọ́ kìíní àná tí wọ́n lọ sí Gani Fáwẹ́hìnmí Square? Tí protest bá dẹ̀ ti dà bẹ́ẹ̀, ó máa attract international community ni. Now, irú ẹ̀ tún wá ṣẹlẹ̀ n'Ìbàdàn. Kí náà ló fà á? Ṣe bára àwọn nǹkan tá à ń sọ rèé, àwọn olórí wa tá a fi ṣe olórí gbókànlá kan dáàbò bò wá, ara náà fi ń ni wá. Ẹlẹ́fẹ́ kọ́lé ẹni mítà kan síbì kan, ẹ kíní kan kíní kan, ọlọ́mọ bọ́ ṣe ń ṣe, ọlọ́run fẹ́ ẹ fẹ́ kí ìlú fine, ṣùgbọ́n ẹ fi ní aráàlú lára, ẹ fi ń pa wọ́n lẹ́kún. Táráàlú bá dẹ̀ sọ̀rọ̀, ẹ ní dáhùn ẹ̀, àfi kẹ́ ẹ ṣe tinú yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ Yorùbá. A lè máa lọ bẹ́ẹ̀. Mo ṣàrí tí àwọn ará Ọ̀yọ́ tí wọ́n ń ké, tó ń pariwo, Mákindé ò gbọ́, Governor Mákindé ò gbọ́. Kò pẹ́ kò jìnnà ni mo rí pé wọ́n tún tún kinní yẹn ṣe sí, mo rí pé wọ́n tún tún ilé wó sí. Arábìnrin kan sọ pé ilé mẹ́ta lòun nìkan ní, wọ́n dẹ̀ wó mẹ́tẹ̀ẹ̀ta tán tẹkúntẹkún. Àwọn tá a ní kí wọ́n gbà wá rèé o, àwọn tó ní wá lára. Mo wá rí kí náà ń pe arákùnrin ta lọ lọ́hùn.
Ìyẹn wá jáde, ó wá ń fìkanra sọ̀rọ̀ gidi tààrà. Ara nǹkan tí Ta lọ́lọ́run sọ láti bẹ̀rẹ̀ dópin, ẹ jẹ́ a jọ gbọ́ nǹkan tí Ta lọ́lọ́run sọ lórí ọ̀rọ̀ yìí. Mò ń bọ̀.
Wò yìí, ó ní bí àwọn ará ìlú Ìbàdàn bí wọ́n ṣe jáde sínú ìgboro Ìbàdàn. Wọ́n jáde sí Wòrò, jáde sí Challenge, jáde sí gbogbo ibi tó ṣe kókókókókókókó nílùú Ìbàdàn láti fẹ̀hónú hàn ohun tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ẹnjìníà Ṣèyí Mákindé, tó ṣe fún wọn. Kí ló ṣẹlẹ̀ ni wípé wọ́n láti ayé gómìnà wa ìjẹta, Sẹ́nitọ́ Rasheed Ládọjà, tí wọ́n ti dọba ní ìsìn, kí ààbò pẹ́ láyé, ni wọ́n ti la àwọn ọ̀nà kan sílẹ̀, ni wọ́n ti award ọ̀nà yẹn tí wọ́n fẹ́ fi ṣe, wọ́n fẹ́ ṣe ọ̀nà yẹn, wọ́n pè circular road. Ọ̀nà yẹn, iṣẹ́ tọ̀nà yẹn fẹ́ ṣe ni wípé ọ̀nà yẹn yóò gba ẹ̀yìn ìlú Ìbàdàn débi pé ẹni tó bá ń bọ̀ láti bí Ifẹ̀, Ìkirè, Oǹdó báwọn tó bá ti fẹ́ wọ Ìbàdàn, èyí tí wọ́n fi wá wọnú Ìbàdàn tí traffic kò fi mọ́ mú wọn nínú Ìbàdàn, mo wulẹ̀ ní wọnú Ìbàdàn rárá, ọ̀nà ó gbé wọn gba ẹ̀yìn Ìbàdàn, yóò lọ gbé ẹni tó lọ sọ́nà Èkó já sọ́nà Èkó, ẹni tó lọ sọ́nà Ìṣẹ̀yìn lọ sọ́nà àwọn ìlú tó tí yẹn lè gbà Ìbàdàn já, ọ̀nà ń já gbogbo ẹ̀. Ọ̀nà yẹn ń pè ní circular road tó link gbogbo ìlú tó súnmọ́ Ìbàdàn, tí èèyàn ò fi ní gbanú Ìbàdàn, tí òfin jẹ́ pé traffic wọn mú yẹn ní Ìbàdàn. Iṣẹ́ tọ́nà yẹn fẹ́ ṣe nìyẹn. Látàyè gómìnà Ládọjà, wọ́n yìí ti ya map ẹlẹ́bi wọ́n ṣe ṣe. Ohun tí Ládọjà jẹ́ yà sílẹ̀ náà ni la rò pé gómìnà sì ń mú tẹ̀lé, ṣùgbọ́n gbà tí gómìnà sì ń dé, gómìnà Ṣèyí Mákindé, àwọn tó ń gba ọ̀nà míì yọ. Ohun tó ṣẹlẹ̀ rèé: circular road yẹn, wọ́n ti là á, wọ́n ti ṣe. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, wọ́n mú 75 meters, lẹ́gbẹ̀ẹ́ òsì, wọ́n mú 75 meters. Wọ́n ti la ọ̀nà yẹn, wọ́n ti ṣe díẹ̀ ló kù kó parí. Wọ́n ti wó àwọn ilé kan, wọ́n wó àwọn ilé lọ lọ́tún lósì. Ètò wa ṣẹlẹ̀ sí ni pé àwọn tí wọ́n wọlé wọn gangan, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò tí ì ṣètò bí wọ́n ṣe fáwọn yẹn gan lówó tán. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú tí wọ́n wó ilé ẹ̀. Ẹ jọ̀ọ́, sẹ́ni tó fi ọ̀dọ́ tó fi ṣiṣẹ́, tó kọ́lé, nígbà tó wá darúgbó ara, tẹ́ wá lọ wọlé ẹ̀, gómìnà wa arrange 400 and kìíní kan thousand láti mọ kó fún wọn nínú àwọn over three, nínú àwọn bíi nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wọlé wọn, àwọn tó rí owó gbà owó wọ́ 200, torí nínú odidi ilé, ẹni tó wọ́ odidi ilé rẹ̀ kó gba 200, kó gba 400,000. Àwọn yẹn ti wá kú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ lórí ẹ̀. Àwọn yẹn ti kú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Àwọn tó wá jáde yìí gangan, àwọn tó jáde yìí gangan, ní tó bá wọn jáde rèé. Gómìnà ìpínlẹ̀ wa sọ pé, "Ah, bí ọ̀nà yìí ṣe rí yìí, ó yẹ kí a beautify ọ̀nà yìí, gbogbo agbègbè ẹ̀." Ìyẹn náà pè ní corridor. Wọ́n ní corridor, wọ́n á tún ní káwọn tún mú another 500 meters lọ́tún, káwọn tún mú another 500 meters lọ́sì, káwọn òwò lè lọ, kí wọ́n fi kọ́ estate. Àwọn tó fi kọ́ complex bẹ́ẹ̀, wọ́n fi kọ́ complex, èyí tó fi kọ́ estate, wọ́n fi kọ́ estate. Ìyẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wó táwọn aráàlú fi fọ́n mú. Gbogbo àwọn tó wá ń ṣe protest yẹn tẹ́ ẹ̀ ń wò nínú fọ́nrán yẹn, àwọn ni ọ̀rọ̀ yìí kàn pé à ta láwọn fẹ́ mú 500 meters lọ́tún, 500 meters lọ́sì lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo ilé ò ti wó tán. Arábìnrin kan níbi tí wọ́n ti fẹ́ wọlé yẹn, òun ní ilé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ó bẹ̀rẹ̀ sí bú ẹkún ni.
Ta ló ní kó wá? Olùjọ́ kan lọ́wọ́ nínú ẹ̀.
Ìyá wa.
Ta ló bá mi sọ̀rọ̀?
Àwọn tó fẹ́ bá ń jà fẹ́ tọ̀
Ẹ bá mi jà ó.
Alájà, alájà.
Ọlọ́run. Ẹni sùúrù ọlọ́dún. Mẹ́rin ló wà mí ló wọ́n bá lọ́jà kan mẹ́rin.
Alájà, alájà, ẹ wo gbogbo ẹ pátá ló máa bá wa lójú. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí pé ọ̀rọ̀ tí ẹ tiẹ̀ kọ́kọ́ ní sùúrù. Alájà, ilé yín mélòó lẹ sọ pé wà lórí circular ọ̀rọ̀ báyìí?
Eléyìí.
Máa bá lọ́sẹ̀ kọ̀ mẹ́rin. Ìkan ti kọjá ìtẹ́jú wíńdò. Síbà mo ti kọ́ tán. Mo ti kọ́ tán. Táìsì nìkan ló kù.
Ó bú sẹ́kún ni. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, látìgbà táwọn ti dé, ẹ̀hún pẹ́ jìyàn làwọn ọ̀rọ̀ ilẹ̀ làwọn síjú sí tiwọn. Ilẹ̀ tó wà ní United ní agbègbè Mọ̀lété, gómìnà ti tà á. Ilẹ̀ wà lẹ́yìn Agodi, gómìnà ti tà á. Ilẹ̀ káàkiri káàkiri káàkiri. Ìkan náà wà lọ́nà Ayégún, gómìnà ti tó ta àwọn tá à ń talẹ̀ lọ́n tiwọn ni. Wọ́n làwọn ọmọ ìgbà ń gbé fáwọn developer. Kó tó wá di pé wọ́n wà tó bẹ̀rẹ̀ sí ní wọlé eléyìí náà lọ, 500 meters ilé lọ́tún, 500 meters ilé lọ́sì, làwọn aráàlú fún wa fi dìde pé ah, eléyìí yóò bu yín lọ o, eléyìí yóò bu yín lọ o. Ní tó fà á tí ó gba aráàlú fi dìde nu. Kì í ṣe pé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ ṣe, kì í pé tí ò dáa ni. Pé ẹ fẹ́ ṣe burglary, pé at least tẹ bá ti ọ̀nà yẹn tán, àwọn ilé tí wà lọ́tún, ilé wà lósì, complex wà lọ́tún, yóò wà lósì, pé yóò beautify ìlú yẹn, tó dáa ni. Ṣùgbọ́n gómìnà ò ní ètò tí gómìnà ṣe kalẹ̀ fún àwọn èèyàn kó tó di pé wọ́n wọlé wọn. Ẹ̀kẹ́ bọ̀ síbi ilé, ẹ̀kẹ́ sáà ń wọlé lọ. Ẹ wá ń sọ fún gómìnà tó bá wọn tí wọn ò tí ì kọ́lé wọn wípé ẹ̀yin tí ẹ̀ tí kọ́lé sórí ilẹ̀ 500 meter lọ́tún, 500 meter lọ́sì yẹn o, ẹ̀yin yẹn o, ẹ̀yà mọ̀wulẹ̀ kọ́ o, ìjọba ti gbà o. Ìjọba ò sì fún wọn ní ₦1. Àwọn tó tiẹ̀ ti wọlé wọn gan, ìjọba ò tí ì fún wọn lówó, ká tó wá sọ pé àwọn ilé tẹ̀ tí wò. Wọ́n wá gbé nọ́mbà agent síbi ọ̀nà yẹn, sí ọ̀nà yẹn, nọ́mbà agent tó jó iṣẹ́ ìjọba. Wọ́n wá láwọn tó nílẹ̀ pé kí wọ́n tuntun lẹ́rà lọ́wọ́ ìjọba padà. Ẹ lélo nílẹ̀? 42 million. Ilẹ̀ mi, wọ́n ní wá tuntun, wọ́n ní wá ní kí wọ́n túlẹ̀ mi padà lọ́jọ́ ìjọba. Wọ́n á lè lò ní 42 million. Ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́, tí gómìnà wá gbà lọ́wọ́ wọn, èlé gómìnà fún wọn? Gómìnà fún wọn ní nǹkan kan. Ó kàn ní wọ́n kó mọ wúlẹ̀ lọ, kó mọ wúlẹ̀ lọ. Nígbà gómìnà kan kó àwọn fẹ́ ṣe business ilẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀ kó fẹ́ ṣe business ilẹ̀, ẹ fẹ́ lé wọn kó ń bẹ́, ẹ fẹ́ talẹ̀ ní. Ṣé bóyẹ á pé nínú 40 million tẹ́ fẹ́ ta, bóyá àwọn tẹ́ lẹ́kọ̀ọ́ lórí rẹ̀, bí ẹ̀ mọ̀ fún wọn 20 million. Àwọn tẹ́ kọ́kọ́ lẹ́kọ̀ọ́ gan, èwo lẹ fún wọn? Àwọn tí òrówó gbà ló pọ̀. Ìwọ̀nba àwọn tó rówó gbà, ẹ̀ tán wó didi lé rẹ̀ kó mọ fún ní 480,000. Àwọn kò tiẹ̀ rówó gbà tiwọn. Kó tó wá di pé wọ́n tún wá wó 500 meters lọ́tún, 500 meters lọ́sì, tí wọ́n àdàgbò àwọn arábàdàn ẹni tó ti nílò àlọ́mọ sùta òun làwọn arábàdàn fi pariwo nígbà. Wọ́n sì sọ pé báwọn ṣe jáde òun, ọ̀sẹ̀ kan gbáko làwọn fi jáde bẹ́ẹ̀ ni kò ní sí ọjà títà ìlọsókèsódò nílùú Ìbàdàn. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ìjẹta báyìí. A fẹ́ lọ ní ìgboro àrò náà lọ express gan. Bí mo ní sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, express Lagos Ìbàdàn expressway ó ti dípa, ó ti dípa bámbám. Sọ́yẹ́ bá gbàgbé kí n rán yín létí. Gómìnà Ṣèyí Mákindé yìí, nígbà tí gómìnà àná, Sẹ́ńtọ̀ Isiaq Ajímọ̀bí, tí ó lọ wó Fresh FM, tí ó gba yín pariwo pé wó Fresh FM, gómìnà Ṣèyí Mákindé yìí ló lọ Fresh FM, ló kọ́ síta Ajímọ̀bí. Ó wà lára àwọn nǹkan tí wọ́n fi campaign, ó wà lára àwọn nǹkan tí wọ́n fi campaign tako APC nílùú Ìbàdàn pé irọ́ o, APC ìjọba tí wọlé ó ń lé. Ọ́fíìsì kan ní Ajímọ̀bí wó. Ṣèyí Mákindé ti wó thousands of ilé báyìí. Bí wọ́n bá ti pẹ́ fẹ́ túlù sí ẹ fẹ́ wọlé àní ẹ̀ mọ̀ wò, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ wọlé wọn, ibo lẹ fẹ́ kí wọ́n máa gbé? Ìjọba Nàìjíríà mọ̀ wùwà bí nígbà tẹ́ ẹ fẹ́ léyìn kúrò lé, ẹ fẹ́ wọlé rẹ̀, ẹ pẹ̀lú obi tí ò máa gbé. Tẹ́ wá ń kówó tí ò gba two bedroom flat, tẹ́ wá ń kólé wọn lọ́wọ́ láwọn tó tiẹ̀ tó rówó gbà. Gbogbo àwọn tó wá sí protest yìí, ohun tèmi wá ń sọ fún wọn rèé: protest yìí, ẹ dọ́dọ̀ Oríyọmí rédíò, ẹ dọ́dọ̀ tiẹ̀ náà yóò síwájú yín, òun lẹ́jọ́ mọ́ sí protest. Oríyọmí yóò dùwájú ẹ̀ tẹ́jọ́ mọ́ sí protest, torí òun ló ta, ó wà lára àwọn tó ta Ṣèyí Mákindé fún wa. Nígbà Kẹ́lẹ́ bá ń kó ó wà láwọn tó ta fún wa. Òun ló ní ọ̀rẹ́ mẹ̀kúnnù ní second term. Ó wà lára àwọn tó fa ìjà Oríyọmí àtàládò tó yí alájọrò pé ẹ̀yin gbowó ẹ fẹ́mi ní nǹkan kan, tó di pé Oríyọmí àdẹ́sà aládò gbà yẹn. Ibẹ̀ yẹn kọ́ mú ń lọ. Oríyọmí ní ọ̀rẹ́ olójú ká mọ̀ pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, ó yá, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Nígbà tí Ṣèyí Mákindé wọlé first term, Oríyọmí ṣe party ẹ̀ tó jókòó sórí ẹṣin tí ń yan kiri ìgboro báyìí, ó ṣe party ẹ̀. Second term, òun náà wà láwọn tó polówó fún pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, kìnìkan kìnìkan.
Ṣèyí Mákindé, wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun o. Ọmọ Mákindé, wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun. Olúṣèyí, wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun o. Ṣèyí Mákindé, wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun. Àwọn.
Oríyọmí náà, òun náà ti ń prepare láti contest báyìí. Gbọ́, ẹ mọ̀ pé wọ́n wá ń kọ́kọ́ lọ strategy kan, ó yá, ẹ mọ̀ lọ́yọ̀ ń pè ọ́, ẹ mọ̀ lọ́yọ̀ ń pè ọ́, kó lè bá sọ wípé àwọn èèyàn ló ní ṣe, èmi ò ní mi ṣe. Ọ̀rẹ́ wa mọ̀ sọ̀rọ̀ mẹ̀kúnnù ẹ lọ níjẹ́ tó bá fi lè bẹ̀rẹ̀ òṣèlú, ẹ sọ̀rọ̀ mẹ̀kúnnù mọ̀, ó kọ̀ rẹ́ bàjẹ́ ni. Ṣe rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mọ́dọ́gbọ́n pèsè Ṣèyí Mákindé, wọ́n pèsè Ṣèyí Mákindé, tí wọ́n lè pèsè mọ́ nísìn. Mo tún wo lónìí, mo tún wo fọ́nrán kan tí Oríyọmí tún ṣẹ̀ ṣe, tí mo ń wò láti ẹ bá rí fídíò yẹn, ẹ bá mi play fídíò yẹn tó ń kọrin fún support Ṣèyí Mákindé, apá ayé òní kọ́, ọwọ́ ayé òní bọ̀.
Àwọn kan kọjá lànà tí wọn ò pógún, mọ́tò tó mẹ́ta tó sì tẹ̀lé. Olúṣèyí, wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun.
Ara àwọn tó yẹ ká ẹ lọ fọ̀rọ̀ hàn tó jáde, òun ló sọ wípé òun ló polówó Ṣèyí Mákindé fún wa. Bẹ́ẹ̀ bá ti ń wọ́ọ̀dì gómìnà, tẹ́ ẹ lọ́ tó lé gómìnà, ẹ lọ tọ̀ sílé Ṣèyí Mákindé náà, ẹ lọ tọ̀ sílé, tẹ́ ẹ lọ tọ̀ sílé Ṣèyí gómìnà Ṣèyí Mákindé, ẹ lọ mọ̀ tó lé Oríyọmí náà. Mo sì mọ̀ pé bí mo ṣe sọ̀rọ̀ yìí náà, Oríyọmí náà ti mọ kẹ́kọ̀ọ́, yóò mọ kẹ́kọ̀ọ́ kan àbí kejì wípé tóun náà bá fi lè díje fúnpò gómìnà, bóun náà bá fi lè wọlé, irú èpè tóun náà mọ gbà, òun náà sá ti ó ti kò séèyàn eré nu olóṣèlú. Ẹ ọ̀rẹ́ aráàlú, kí ni jẹ́ aráàlú? Bóríyọmí bá fi lè wọlé gómìnà, wọlé gómìnà ìdọ̀tà aráàlú, kí ni jẹ́ pé ìjọba ìlú Nàìjíríà, ìjọba Nàìjíríà ọ̀rẹ́ aráàlú, òun kálukú wọn àti òkò jẹ ni. Wọ́n wá fẹ́ wó ilé lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, kún wọlé lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, kó lé bẹ́ẹ̀rẹ́bẹ́, wọ́n á sọ the estate complex, wọ́n tún wá máa tún tà fáwọn aráàlú. Ẹ business burúkú, ẹ wá fẹ́ ṣe business yẹn, àwọn aráàlú tẹ fẹ́ wọlé wọn, tẹ fẹ́ wó property wọn, ẹ ready àti fún wọn lẹ́nìtìn. Mo ń gbọ́dọ̀ tí gómìnà sọ, tí gómìnà tún sọ present pé ẹn tí ilé rẹ̀ tí ó bá tí ẹn tó bá nílẹ̀ ńbẹ̀ tí ó bá tí kọ́lé, kó kú ńbẹ̀. Sẹ́ni ẹn tó nílẹ̀ ní ẹgbẹ́ circular road yẹn, sẹ́ni yẹn ò kò fowó ra lẹ̀ yẹn ni, sọ́fẹ̀ẹ́ lẹ fúnlẹ̀ yẹn ni lẹ́fi sọ pé kó kàn kó lórí ilẹ̀ just like that. Ẹ wọ́n circular road yẹn bó ṣe gùn tó, ẹ wọ́n ọ̀nà yẹn bó ṣe gùn tó, ó ní iye kìlómítà tó náà yẹn jẹ́. Kún wá wo 500 meters lọ lọ́tún, kún lọ lọ́sì, ẹ wá dúró àwọn èèyàn tán fẹ́ pa lára. Èmi wá láti wá bẹ torí mo program Oríyọmí kan nígbà tí Oríyọmí ó sọ̀rọ̀, ó sọ pé ẹ gómìnà, ẹ dákun, ẹ bá wa ṣe jẹ́jẹ́, ẹ a mọ̀ pé àwọn èèyàn ló ń bá yín lórúkọ jẹ́, ẹ bá mọ̀ pé ẹ ti pè lówó fáwọn tí ẹ̀ ń wọlé wọn, ẹ jọ̀ọ́ ẹ bá wa. Ó tún èmi ò lè bẹ́ẹ̀ tí wàá bẹ́ẹ̀ o. Nígbà ìwé ẹ pé nǹkan kan náà jọ ní yín ságóńbúgò ẹbẹ kí ni gbogbo ẹ̀yin èèyàn, ẹ mọ ẹ jáde, ẹ ohun tractor tó bá ti bí dáa kó tún wúlẹ̀ kan, ẹ rí wọn bọ́ lórí tractor. Tèmi ó kọ́ ọlọ́pàá síbẹ̀, ọlọ́pàá ó kò síbẹ̀, omi tó bá mú wọn lè mọ́ lẹ́lá sí kò sì lè sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ẹ fẹ́ satisfy ara yín, ẹ fẹ́ bà yé aráàlú jẹ́. Ṣe bọ́dọ̀ aráàlú náà péjọba? Ṣé aráàlú kan ń péjọba ni? Ebi òye ṣe àǹdọ̀tà aráàlú. Ṣùgbọ́n àwọn Oríyọmí ò ní ẹni wọ́n ti jòdòdó, wọ́n ti jẹ dòdò, wọ́n lè sọ̀rọ̀ odó, àwọn èèyàn ò ní lè sọ̀rọ̀. Mo tiẹ̀ láìkí ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ náà, tọ́lá Ayéfẹ́lẹ́ àti gómìnà náà wọ́n jọ wà ní. Ó ní ẹ má wọ̀rí, àbá gómìnà sọ̀rọ̀, òun náà kàn sólù wọn ni. Mo ò bí ẹnìkan dá gómìnà, ẹ fẹ́ ṣe burglary àbí kílẹ̀ ẹ fẹ́ ṣe corridor kọ́ dọ́kọ́rì ni ẹ fẹ́ ṣe corridor. Gbogbo wọn mọ gbogbo wọn, àwọn presenter yẹn, àwọn Ayéfẹ́lẹ́, Oríyọmí, gbogbo wọn, Wọn mọ bóyá sọ̀rọ̀ sí gómìnà. Ẹ á mọ̀ bá kinní kan, èèyàn wọlé onílé, ó ń wọlé, mo rí yẹn kan sí. Ẹ mọ̀ bá gómìnà, ẹ mọ̀ bẹ̀ wọ́n náà ni. Ṣé ìjọba tiẹ̀ ní ṣe dàbí ìjọba aráàlú lẹ́sìn mọ̀ bẹ̀ wọ́n náà ni? Ṣé ìjọba ti gómìnà ń ṣe ni àbí ṣe taráàlú lẹ́sìn mọ̀ bẹ̀ gómìnà? Ẹ mọ̀ bẹ̀ ibi ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́kọ́ mọ́ yín lọ́kọ́, ẹ mọ̀ bẹ̀. Ṣé ìjọba tiẹ̀ ní ṣe dàbí ìjọba aráàlú? Á pé ìjọba aráàlú ló ń ṣe, kò yẹ kó lè ṣe tí ó pa aráàlú lára tó bá yẹ. Ẹ wá lẹ ní plan, ẹ sọ pé ẹ ṣe ẹ̀ ń tún lu ṣe. Ó ní èèyàn tó ti kú, ó ní èèyàn tó ti kú ó lá àwọn tí wọ́n wọlé wọn. Wọ́n ní máa kan kíní kan pé ń ṣe búrẹ́dì bẹ́ẹ̀, ìgbà wọn wọlé ẹ̀, wọ́n ní ìrònú lè ló pa á. Ẹ wá ń pa àwọn aráàlú ẹlẹ́yìn ṣèjọba. Oríyọmí náà tún wá lọ́la nísìnyí, òun náà tún sọ pé ẹ tún dìbò fẹ́lẹ́ báyìí nìkan kìnìkan kìnìkan. Ó sì rò pé àwọn èèyàn onígbàgbọ́ nú ẹ mọ́. Ṣe ẹ̀sùn pé àwọn èèyàn onígbàgbọ́ nú yín mọ́? Ṣé àwọn tó dìbò fún yín tó gbé yín wọlé náà kọ́ lẹ́ ń wọlé wọn yìí? Mo kàn ní kí n dá sọ̀rọ̀ yẹn ni, tọ́rọ̀ yẹn ó kàn mí. Àti àráyè jáde Ìbàdàn, àlè lọ wájú, àlè lọ ẹ̀yìn. Àwọn tó tún travel, wọ́n tún ṣe mọ́tò wọn mọ́ orí express ni, àti first lane àti second lane, àráyè lọ bí kankan nígbà tẹ́lẹ̀ fẹ́ wọlé wọn. Àmì èèyàn tán ti pa lára, wọ́n wà dókẹ́ wọlé àwọn àbí káyọ̀ tó ti ní lórí tó fi wọ ojú ayé rẹ̀ ṣiṣẹ́, kó a lọ mọ fi alẹ́ lọ mọ yálégbé. Owó tí wọ́n kó fún àwọn tí wọ́n kọ́ wọlé wọn, owó tí wọ́n kó fún wọn ò gbálé. Wọ́n kàn mú kàn rí mẹ́kúnnù, wọ́n kàn yín mẹ́kúnnù jẹ́ níyà o. Wọ́n ti mọ̀ pé wọn ò lẹ́nu, wọn ò lẹ́sẹ̀, wọn ò lẹ́nu débi pé wọ́n ṣe tí ò lẹ́nu débi pé yóò lẹ́sẹ̀. Ẹ kọ̀rọ̀ pé ẹ lè yẹ wọ́n jẹ. Tó ayé kó ṣe protest fóṣù kan, tó ayé kó ṣe fóṣù kan, èmi ò ní lẹ́nu sákúlà ròdú bọ́tì. Ó ń ka mi lára pé ah, ẹni tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó ti fàdúgbò gbogbo àdúrà, gbogbo ògùn ayé rẹ̀ tó ti fi kọ́lé, ìyá kan kọ́lé mẹ́rin síbẹ̀ yẹn, ẹ̀dẹ̀ pé máa gbówó lé wọn lọ. Gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ lórí mídíà, Oríyọmí Ayéfẹ́lẹ́, ẹ mọ̀wọ́rì, ẹ wọ́n kàn sólù àwọn èèyàn kí wọ́n ṣe sùúrù. Àṣà àtàná tí táwọn protest, wọ́n tún lọ síbẹ̀, wọ́n lọ ń wo. Wọ́n ní wọ́n wà lálẹ́ ìjẹta, àwọn èèyàn protest lálẹ́ láàárọ̀ ìjẹta, ó dálẹ́ ìjẹta, wọ́n tún lọ bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ yẹn, wọ́n tún wó kinní lọ. Gómìnà wọn ó lágídí bí èpè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ gómìnà, ẹ tẹ́ ẹ rí gómìnà pé kẹ́ bá gómìnà sọ̀rọ̀. Àwọn èèyàn lẹ̀ ń kọ́ sóòlù, lẹ̀ ń kọ́ sóòlù fún lẹ̀ ń kọ́ sóòlù. Ṣé ẹ fẹ́ pa wọ́n lápá ayé ni? Àbí ẹni tó ní property tí ò lè ṣiṣẹ́ tí ó fi kọ́lé mọ́, tẹ́ bá wọlé mọ́ lórí, tí ẹ pa lápá ayé kọ́nù ni? Níbo lẹ fẹ́ kó lọ? Gbogbo nǹkan ní Nàìjíríà wọ́n yìí tó ṣe lúbọ̀ á pa àwọn kan, àwọn pìrìsẹ́ńtà Oríyọmí ọ̀rẹ́ ara kò sáà aráàlú ẹ̀kọ́ mi yẹn kan nítorí kálukú ọjà ní wá. Ọ̀rẹ́ aráàlú kọ, ọ̀rẹ́ aráàlú bo, ọ̀rẹ́ aráàlú ẹ̀ wo, nítorí kálukú oúnjẹ ní wá, ọ̀rẹ́ aráàlú wèrè wo. Ẹ mọ̀ tàn mí, àwọn tá a ti ń sòtọ́ báyìí, ẹ mọ̀ pé ẹ ẹ sọ pé ó fẹ́ ba lágbájá lórúkọ jẹ́ ni, ẹ ó fẹ́ ba lágbájá lórúkọ jẹ́ ni, ó fẹ́ ba sọ̀rọ̀ bá ní lórúkọ jẹ́ ilé yìí. Tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, sáà mọ̀ sọ tá à ń sọ yìí ni. Ṣé torí pé ìṣẹ̀lẹ̀ṣẹ̀ la fi ń sọ̀rọ̀? Ó ti wà tó gbà wá tá a níbi kan tá a lọ àbí kejì tá a lọ náà kọjá. Ẹ̀ sáà sọ pé ká ẹni àlùlára ta sáà ní àwọn tí wọ́n wọlé wọn kí wọ́n protest ni. Mò ń pe gbogbo ẹ̀yin onírédíò yìí, gbogbo ẹ̀yin onírédíò rédíò, gbogbo ẹ̀yin rédíò tẹ kàńpé fún gómìnà. Báwọn aráàlú bá ti sẹ́ ìpè mẹ́rin fún gómìnà, kó mọ sẹ́kàn fẹ́yìn náà. Lójú òní tiwa, olólùfẹ́ wa tẹ̀ wúwa káàkiri àgbàlá yìí, ojú òní tiwa.
Tó ẹ káàbọ̀ padà. Ta ni Ọlọ́run, ta ni Ọlọ́run lẹ́rí tó report ohun tó ṣẹlẹ̀ fún wa full? Ṣó yẹ ká máa ṣera wa bẹ́ẹ̀? Ibẹ̀ nìkan kọ̀ yọ nìkan kọ́, ó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà bẹ́ẹ̀ o, Lagos State. Àti ẹ̀gbọ́n pé tàwọn yẹn ó lọ́wọ́ ọmọ Yíbò nú dáadáa, ìgbàgbára kú lọ́wọ́ ọmọ Yíbò ló pọ̀ jù nù yẹn. Wọ́tẹ́lẹ̀ yìí ń kọ́, àwọn ọmọ Yíbò kọ́ làwọn tó wà lọ́yọ̀ọ́ State, pàápàá jùlọ nílùú Ìbàdàn. Nígbà tá a bá láwọn kan ní àgbàlagbà tá a gbójúlé wọn, tó jẹ́ àwọn náà tó ń pa wá lẹ́kún nílẹ̀ kóòtù òjìrè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó Kí n tó máa bọ́rọ̀ mi lọ, ẹ̀yin tí ẹ̀ ń ṣe investment, mo jíṣẹ́ tí màá yẹn rán mi lánàá sí wa. Pẹ̀lú ẹ̀ náà, àwọn èèyàn tó ṣe ń pè mí. Ẹlòmíì ò fẹ́ pè máa yẹn rárá, àfi kán kọ́kọ́ pè mí, no problem, but màá tún sì fi nọ́mbà yẹn síta. Nọ́mbà ẹ̀ tó ń ṣe Mother's Touch, Mr. Adéwálé Jonathan ni wọ́n jẹ́. Phone number wọn rèé. Mo fọlọ́ búra, kò ní ìdí kẹ́ ẹ pè mí rárá kẹ́ ẹ tó bá máa yẹn sọ̀rọ̀. Call him, discuss with him. Tẹ́ ẹ bá wà convinced lórí investment tó ń ṣe, tẹ́ ẹ rí i pé eléyìí ò ṣe 419, mo lè bá deal ní kẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ bá wà convinced, forget about the investment and invest your money in another thing. Ní tí mò ń sọ gbogbo, you don't need to call me, you don't need to make me involve rárá. Ẹlòmíà fẹ́ tù mí ṣá lóun máa gbà lọ. Ẹnìkan tiẹ̀ ṣe kan, ó fi wá sí video call, èmi máa yẹn àtòun. Kí ni tèmi? Kí ló mean? It has no meaning. Nítorí ẹ kí n sọ nínú video call yẹn, mo sọ bẹ́ẹ̀ pé tó mama, mi ò force yín ṣe investment, mi dẹ̀ ní kẹ́ ẹ ṣe investment o. I only use my channel to introduce what that man is doing to you. Tẹ́ bá wá wù yín, tẹ́ bá rí pé wà convinced, ẹ fẹ́ ṣe, ẹ pé phone number ẹ bẹ́ẹ̀ ṣe pé yìí, ẹ̀yin àti ẹ discuss. Kò sí tó pè mí, ẹ má pè mí sí i. Kó dẹ̀ lè pe lọ́ọ̀yà yín pàápàá. Tẹ́ tó gbogbo conditions tó bá sọ, tó bá ti tẹ́ yín lọ́rùn, gbogbo àwọn nǹkan tẹ́ bá bí, tẹ́ bá rí pé ó rí bẹ́ẹ̀, tẹ́ bá wà convinced, ẹ invest. Ẹ màmá yẹn ní ẹ mo fẹ́ kémi àti mo ń ẹjọ́ èmi kò mẹ́. I'm less concerned. Èmi náà lábúlé àgbélébù tèmi tí mo gbé nínú ẹ̀, ó tèmi lọ́rùn, lèmi náà ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ tí ó bá ti tẹ́ lọ́rùn, kúrò ń bẹ̀, má wulẹ̀ dààmú ara ẹ̀, toró lè jọ jẹ́ 419 ní lọ́la. Bó ṣe rí nìyẹn o. But ẹ tó bá wà convinced pé this is correct, this man is real. Mo lẹ́yìn ọ̀sẹ̀ tó ṣe pound sterling, tó tún ṣe dollars, gbogbo ọ̀dẹ̀ less than 5,000. Ó send receipt méjèèjì sí mi, kàn wò pé ah, ẹni yìí, ó ní òun ti rí pé eléyìí ò parọ́. Ó nígbà àwọn forms tó fóun, àwọn fill ẹ̀, ọ̀dẹ̀ submit. Ó ti kọ́ ṣe £10,000, lẹ́yìn $5,000 later. Tí ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ lára ẹni tó lóun fẹ́ ṣe bíi 2,000 tẹ́lẹ̀, tó dẹ̀ gbé body ẹ̀, tó ní bàbá gbàgede máa yàn rí. That is your own problem. Conclusion oníkálukú ni kò fi ṣe. Orúkọ ẹ̀ ní Mr. Adéwálé Jonathan, account number wọn nìyẹn. Ẹni bá ní interest, ẹ pè wọ́n, wọ́n ṣe investment, ẹ invest ọ̀dọ̀ wọn, kẹ́ ẹ gba return on investment yín for life. Dápẹ́ mẹ́ta bí nǹkan lọ́dún ló lóun máa fún wọn return on investment. Ẹ tó bá ní interest, call him. Bẹ́ẹ̀ náà ni dictionary wa, ó sì wà fún títà. Ẹni tó bá ní interest, dictionary wa ní 29,000 láǹtà. Madam Fagbọrún, Mr. Fagbọrún, Professor Fagbọrún jàre, Professor Fagbọrún àti Dr. Mrs. Fagbọrún tí wọ́n jọ ń gbé UK, ọkọ àtìyàwó ni wọ́n. Àwọn ni wọ́n ṣe ìwé yìí tó dẹ̀ wà ń bẹ̀ kọjá bẹ́ẹ̀. Ẹni bá ní interest, àwọn èèyàn kódà mo sì gbowó ẹ̀ lórí ìjókòó tí mo wà yìí, alert kan sì wọlé bá mi. So ẹ tó bá ní interest, ó sì kù díẹ̀ kó tán, ó ti wá kù díẹ̀, tó bá tán, ó ti tán nìyẹn o, mi ìta mọ́ nìyẹn. Àtà bá ní interest, a lè pè. Tó ìkìlọ̀ láre fún olóyè Sunday Igboho, àṣírí ládẹ̀ ló jẹ́ tó tú. Bàbá rẹ̀ nìkẹ́ni níbì kan tó bọ́ sí kọ̀rọ̀, tó rò pé bóyá òun fẹ́ máa gbókùnkùn máa tafà sí mọ́lẹ̀, bóyá torí pé òun ti wà nípò ọba, àbó òun fẹ́ máa ran olóṣèlú lọ́wọ́, kó lóṣèlú lè dépò, Ìgbòho fẹ́ máa Ìgbòho disturb olóṣèlú kankan kó má gbàpótí. Ìgbòho disturb olóṣèlú kankan kó má dépò. Ìgbòho kì í ṣòṣèlú, kò sí tó kàn Ìgbòho pẹ̀lú òṣèlú. Ìta gbégbòho dìde fún ó ní bí ìgbà tá a gbé Musa, Moses, bí ìgbà tá a gbé Moses dìde pé kó wá gbèjà ọmọ Israel, kó wá kó wọn kúrò nínú wàhálà Farao. Farao ti wá sí àwọn Fúlàní ni. Ẹni Ọlọ́run gbé dìde láàrin wa kó yọ wá kó lọ́wọ́ Farao Fúlàní, ó ní Ìgbòho. Bá a bá wá rí Farao kan Tó lòun máa dí Mósè Ìgbòho lọ́wọ́, irú ẹni bí àparẹ́ sókun pupa o. Ìṣọba àṣojoyè ni, ìṣolóṣèlú ni, irú ẹni bẹ́ẹ̀ máa parẹ́ sókun pupa lágbára Ọlọ́run, tí gbogbo ayé máa rí díẹ̀ báyìí, tán máa tẹ́lẹ̀ báyìí, tí ò ní lè gbà pa gbọ́wọ́ mọ́ gbẹ́sẹ̀ mọ́. Ìyẹn ò ń ṣe pé o mò ń sọ ni o. N tó ṣẹlẹ̀ sí Fáráò ló máa ṣẹlẹ̀ sí onítọ̀hún o, torí Fáráò fẹ́ kí Musa kó kó àwọn Israelite kúrò. Bó tiẹ̀ tí òkò jẹ́ pé àwọn Israelite ọ̀hún nísìn wọ́n ti gbàgbé orí tọ́lọ́ ń ṣàwọn, àwọn náà ti ń dọ̀yà àwọn kan, wọ́n ti ń lágbára lórí àwọn kan. Bàṣà dìgbà yẹn, ẹrú ni wọ́n jẹ́ ní abẹ́ Egypt. Fáráò dẹ̀ ló kó wọn lẹ́rú, ló ń lò wọ́n nílò omi òjò. Ọlọ́run wá gbé Musa dìde lọ gbèjà wọn, lọ kó wọn kúrò. Ó tún ṣe débi pé ó tún sọ oúnjẹ kalẹ̀ fún wọn for 40 years. Tán bá bímọ, taṣọ-taṣọ ni, wọn kì í dààmú rárá for 40 years. Náà fi jẹ manu asalma nínú Quran. Manu asalma ní Quran pè tó ń wá láti sánmọ̀, tọ́lọ́run so oúnjẹ kalẹ̀ fún wọn tí tray tí tray. Tán bá jẹun tán, wọn yí gbogbo nǹkan tán máa fi náwó, Ọlọ́run á tún gbé padà sí sánmọ̀. Irú iye àtàpọ̀nlé bẹ́ẹ̀ là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó fún ìran kóòtù òjíire wa yìí. A ti wà lọ́dà abẹ́ ẹrú Fúlàní lọ́wọ́ yìí. Ọlọ́run wá bá wa gbégbò dìde kó serve as Musa oní Mósè títí wa, kó yọ wá, kó lọ ń lò sábàbí láti kó wa kúrò lóko ẹrú Fúlàní. Bàbá wa rí Fáráò kan àbáwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n sọ pé ànídélẹ̀ lérí. Bí Fáráò àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n ṣe parẹ́ sínú òkun pupa, bẹ́ẹ̀ náà lọ bá ìjòyè, olóṣèlú, abẹ́nikẹ́ni nínú ìran Yorùbá ní o àbí nínú ìran kíran ní Nàìjíríà tó bá sọ pé àwa Yorùbá a ní gbòmìnira, àwa Yorùbá ò ní kú òlòkù ẹrú, pé Fúlàní máa pa wá dáa ló dáa, irú ẹni bí àkúsòkùn pupa bí Fáráò ṣe kú. Kò ń ṣe dandan kó jó mi lò púpọ̀ àti ẹ̀ kò sí tọ́lọ́run ò lè lò. Ó lè jẹ́ kú òjijì, ó lè járùn kan. Bí Fáráò ṣe parẹ́ sókun, bẹ́ẹ̀ náà nírú ẹni bẹ́ẹ̀ ṣe máa parẹ́ sókun pupa. Àmì ẹ̀dá ó dàbọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì.
Bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò. Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmú lọ́wọ́ ayé. Ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.